Àṣírí bí Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe bú sẹ́kún gbàgàdà níbi ìpàdé pàtàkì tí àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn alágbára ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe, ó mà ti tú, tó sì jẹ́ wípé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, òun gan ló tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ àti bí Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke bó ṣe bú sẹ́kún lásìkò ètò ìpàdé pàtàkì tó wáyé láàrin àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí ẹ kò bá gbàgbé, láti nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ní ìròyìn tí ń lọ kiri tí awuyewuye lọ wípé wọ́n fẹ́ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, wọ́n fẹ́ fà á sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àsìkò tí gómìnà àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gbajúmọ̀ oníṣòwò àti olówó bùjẹ́bùdànù, ìyẹn Ọ̀mọ̀wé Dèjì Adeleke, àti ọmọ ẹ̀ tó jẹ́ ìràwọ̀ ńlá olórin tàkasúfèé David Adeleke tí gbogbo ayé mọ̀ sí Davido, àsìkò tí wọ́n ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní inú oṣù kẹfà ọdún yìí nílé ẹ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà, ẹni ìròyìn tí ń jáde wípé gómìnà yóò darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Látìgbà náà lọ̀rọ̀ sì ti ń di awuyewuye ńlá, pàápàá lágbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé níṣẹ́ làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan náà ti ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú APC lérò pé gómìnà náà ti fẹ́ darapọ̀, ṣùgbọ́n táwọn ògbónágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC tán yarí páwọn ò fẹ́ Adeleke. Eléyìí gan ló sì dá ọ̀rọ̀ rú, tó sì jẹ́ pé lásìkò yìí níṣẹ́ ni Adeleke ló tún ti pinnu pé òun ò tí ì darapọ̀ mọ́ PDP báyìí o, nítorí pé wọn ò fẹ́ tẹ́wọ́ gbọ́ òun àti pé ọ̀rọ̀ ó ti ń lágbára. Nínú ọ̀sẹ̀ tó kọjá náà sì ni àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP náà fọ̀rọ̀ síta pé àwọn ò dúró sínú PDP, àwọn ò lọ sí APC mọ́, àti pé Gómìnà Adémọ́lá Adélékè náà ti gbà láti dúró sínú PDP, ṣùgbọ́n tí wọ́n wá fòǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì nítorí tí wọ́n ní ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣáwọn nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2003 sọdún 2010, ó jẹ́ kó di mọ̀ wípé àwọn Tinubu àti APC wọ́n ti fẹ́ fàyè sú Gómìnà Adeleke, oníṣẹ́ náà ń dúnkokò mọ́ láti wá darapọ̀. Ó ní bí wọ́n ṣe fún ní owó àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ allocation, ó ní ni wọ́n fi ń dúnkokò mọ́ Adeleke. Oníṣẹ́ sì mọ̀ pé ìpínlẹ̀ tí ò bá ní ọrọ̀ ajé dáadáa bíi tèkó kò lè dá bùkátà gbé tí wọ́n bá fún wọn ní owó ìjọba ìbílẹ̀. Ó ní gbogbo eléyìí náà ti fẹ́ fi da ìjọba mọ́ Adeleke lórí, orílẹ̀ náà sì fi ń dúnkokò mọ́ pé bí ò bá darapọ̀ ní ẹgbẹ́ òṣèlú APC, àwọn ò ní yọ okùn kúrò lọ́rùn ẹ̀. Kódà Ọlágúnsóyè Òyìnlọ́lá ní nígbà táwọn ń sọ̀rọ̀ nínú ìpàdé, oníṣe ni Adeleke ò mọ ìgbà tó bú sẹ́kún gbàgàdà. Ó láàánú ẹ̀ ṣe òun nítorí pé níṣe ló ń bí Tinubu àtàwọn APC ṣe ń gbógun ti òun, ó ti sú òun, àti wípé ìdúnkòkò wọn gan ló fẹ́ jẹ́ kóun fagídí lọ sínú APC tí ò tọkọ̀ òun wá, tí Ọmọọba Ọlágúnsóyè sì ní ọ̀rọ̀ yìí ṣe òun láàánú.